Ní erékélé lórí kẹ̀kẹ́ àṣekù ọmẹdún àṣekù ọmẹdún ooo. Erékélé ni erékélé ni ooo erékélé ni erékélé lórí kẹ̀kẹ́ àṣekù ọmẹdún.
Hi. I'm so tired.
Adéníkẹ́, what's your problem? Kí ló ṣẹlẹ̀ gan-an? Kí ló dé? Ah, mo time tó wọnú ilé bọ̀. Ìwọ náà bíra ẹ̀. Nǹkan tó ń ṣe wrong o. Ó wrong o. I don't understand you. Now look at it. Monday to Friday, o máa lọ sí ibi iṣẹ́, o máa dé lálẹ́. Fine, mo fara mọ́. Weekends nìkan ló ní fún mi tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n sìn, weekend ti wà fún masters. Wàá ti lọ, wàá tún dé lálẹ́. This is not fair. Mo dẹ̀ ń sọ fún ẹ. Nǹkan tó ń ṣe ń bà mí nínú jẹ́, I don't like it.
Ah, ọkọ mi, don't talk like that. Okay, má bínú. Wo, firstly, traffic ló jẹ́ kí n pẹ́ lé mi. Okay, sweetheart, see, all this is gonna end soon. By the time tí bá ti ṣe tán, I will have all the time in the world for you and you alone.
Okay, so torí pé mo gbà kó lọ ṣe masters ẹ̀, mo ti ṣe nǹkan tí yóò dá láti at least encourage ẹ kó progress, right?
No.
So what are you talking about?
No.
So masters tó ń ṣe gbọ́dọ̀ affect home ẹ.
No, sweetheart, jọ.
Adéníkẹ́, ọmọ Yorùbá ni ẹ. Adéníkẹ́, níjẹta, gàrí ni mo mú sùn. Ìgbà tó dànà, mo mú cashew nut àtomi, mo jẹ. Ìgbà tó dé ní, the same thing, mo mú búrẹ́dì àti bọ́tà, mo kì í bọ̀ fún. Nítorí pé kò síyàwó tó máa dáná fún mi. Àbí? Ẹ̀ṣẹ̀ ni pé èmi tí mo jọ́kùnrin ọmọ náà dá, ẹ̀ṣẹ̀ ni àbí? Kí ni reason tí mo ṣe fẹ́ yàwó? Kò sí wàhálà.
Ah, ọkọ mi, ọkọ mi.
No, kò sí wàhálà.
Dúró, dúró, ah, no, má ronú bẹ́ẹ̀. This is not fair. Ọmọ kan, I was thinking about it, so, okay. You know what? Mo ti make provisions fún, alright? Ó ní lady kan tí mo mọ̀, caterer ni. Mo ti bẹ̀ ẹ́, so she'll be coming home. A máa wá sóúnjẹ fún wa maybe once or twice in a week. Tó bá ti ṣètò, á kàn gbé sínú freezer. You know when you're hungry, just go to the freezer, you microwave it, dish your food and eat. You'll be fine. O ti understand? For the meantime, títí títí tí màá fi wá okay. And ọ̀rọ̀ oúnjẹ is settled.
Dénìkẹ́. Láì gbé ìlú òyìnbó, àbí? Láì sí ìlú onílùú, àwọn tó ń ṣerú ẹ̀ ìlú òyìnbó, wọ́n ní excuse. Láì sí nílùú onílùú, kóbìnrin mi máa dáná fún mi jẹ, àbí?
Eh, no, she's just coming home. Ó kàn máa ṣe é. Ó dẹ̀ máa máa lọ ni o. Kò ní ẹni. Ah, no.
Oúnjẹ ẹlòmíì ni mò ń jẹ, ṣé wọ́n ló ṣe é ni? Àbọ̀rọ̀ mi ò yé ẹ. Dénìkẹ́, ọ̀rọ̀ ni ó sọra ẹ. Ọ̀rọ̀ ni ò sọra ẹ.
Sweetheart, you're
Ìwọ jẹ́ kóbìnrin mi wá dáná fún mi wò, ọ̀rọ̀ ni ò sọra ẹ.
Ah, no, you're taking this too far.
No, Okay.
No. Yomi, no.
Erékélé ni.
Okay. No, kò sí problem, no worry. Ẹ kàn fún mi like 30 minutes, I should be there. Oh, okay. No, kò sí wàhálà, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti fẹ́ kúrò ní already. Okay, ẹ ṣé, alright.
Ó yá, ká máa lọ náà.
Tolu, jọ̀ọ́ torí Ọlọ́run. I'm so so sorry. Mo ní meeting pẹ̀lú one of my clients right now. Mo 30 minutes péré lọ fún mi. Ibi tí mo dẹ̀ ṣe lọ jìnnà. Jẹ́ ká fi ibi tá à ń lọ yìí, jẹ́ ká fi sọ́jọ́ mi, má pè é torí Ọlọ́run.
Mi láì bó ṣe máa ń ṣe, báwo ló ṣe máa ń behave báyìí? Ah, mi láì bó ṣe máa ń ṣe, ojú waste time mi náà. Ah, ó mọ̀ pé o ò lè, o ò ráyè, o ò dẹ̀ kọ́ mi kó sọ fún mi pé o ò lè make ẹ̀ mọ́. Mi láì àwọn nǹkan tó máa ń ṣe o.
Má bínú, má bínú, mi ò plan fún jọ torí Ọlọ́run. Ṣé kí n gbé ẹ dání?
Má worry, má lọ take a cab.
No, má take cab, má take cab, má bọ̀, má bọ̀, má bọ̀. Má bọ̀.
Àṣekù ọmẹdún ooo. Erékélé ni. Erékélé ni ooo. Erékélé ni ooo. Erékélé lórí kẹ̀kẹ́. Àṣekù ọmẹdún. Àṣekù ọmẹdún ooo.
Adenike.
Yes, sweetie.
Workaholic.
Hi.
You work too much. Come on.
I'll be done in few minutes.
Mo dé táìdé láti ibi iṣẹ́, o ò tí ì lu how many minutes? I mean, ó jẹun, ó dẹ̀ ti sáré bọ́ sórí system again. Aren't you tired?
Sweetheart, I just have to send this mails, okay? Tí má ti ṣe gbọ̀n nǹkan tí mo fẹ́ ṣe tó ń sìn, I'll be off to bed.
Denike, there's even something I want to discuss with you.
Okay. Just give me like 30 minutes. I'll be done, okay?
No, sorry, let this wait. Eh, fi mi time, jẹ́ ká sọ̀rọ̀.
Okay.
Denike, come on.
No, I'm...
Come on.
Oh, okay. Okay then. Okay.
Mo ṣọ́ọ̀pù fẹ́ kí n bínú.
No, I don't.
No, this marriage is about 2 years. Denike,
Hmm?
My short system here down.
No, of course. I know. No, that's what I don't know. Nothing.
We've been married for over 2 years now. And Ọlọ́run gbàdúrà wa, Ọlọ́run bless wa. But trust me, this marriage has not been blessed with a child. Àti ìbímọ. Ó ti ń bọ́dà ẹ̀mí, ṣé kò bọ́dà ẹ̀ ni? Come on, is it funny?
It's funny. Sweetheart, it's funny. Jọ, ṣé ọ̀rọ̀ ọmọ ló wá take serious báyìí? Ọ̀rọ̀ ọmọ ló pọ́n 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 tó bẹ́ẹ̀ yẹn? Ọmọ, ṣé kò tí ń wọ ọmọ ni? Baby, èmi ò tí ì wọ ọmọ náà. Ọmọ. Àwọn bímọ tá a bá ready now, we're not just ready. Okay. Darling, say. Yeah, it's over 2 years that we've been married. Mo lè understand. But bóyá kò kàn jọ kàn fún mi ní like 2 to 3 years. By that time, màá ti parí masters mi, o mọ̀ position tí mo high ní ọ́fíìsì ẹ̀, màá ti débẹ̀. So màá ní time, o mọ̀ tí màá tiẹ̀ jẹ́ bóyá HR manager or admin manager. Màá ní gbogbo time fúnra mi, màá lè ṣe anything. Àbí ṣé ní irú ìsìn tí mo busy, tí màá lọ láàárọ̀, tí màá dé very late lálẹ́, tí màá tún lọ sí school ní weekend, ṣé sì ló fẹ́ kí n máa gbóyún káàkiri? No, that would be disgusting. Come on, from ọmọ, you don't have to. But like, don't take it too important.
You are very right. Oyún máa ń disgusting.
Eh, no, as in, no, ìkóṣe yìí gangan, but carrying it about, like, ó máa disturb nǹkan tí wọ́n bá fẹ́ ṣe náà.
Òótọ́ ni, òótọ́ ni.
You know, baby, so, just 2 to 3 years and we are good.
Yeah, it's alright. Nǹkan tí mo ní kó wá bẹ̀ sọ ni èmi mọ̀ pé angle tí wọ́n fi ń wo mi ọkọ̀ yàtọ̀ díẹ̀ sí ìtẹ̀mí fi ń wo, but it's okay, it's okay.
Oh, thanks, darling.
It's alright.
Thank you so much. Oh, I love you, baby.
1, 2, 3 years kún 2 years, 5 years.
Ah, baby, ojú ló pẹ́ sí 5 years.
Ojú ló pẹ́ sí.
In fact, máa ní pé ká fún 10 years kò kí n pẹ́. Kò ṣe big deal gbà mélòó ọmọ.
Erégele ni.
Ojú ló pẹ́ sí.
Wo baby, ọmọ, the funniest thing, twins ni máa fún ẹ.
Ṣé ó fẹ́ sọ pé òun mọ̀ wípé ọmọ ládùn ìgbéyàwó ni?
Mi ò rò kó mọ̀. Kó mọ̀.
Ẹ̀ka ló fẹ́ fi yẹn jọ. Àbí níbo ló ti gbọ́ nínú ìtàn wípé ńgbà téèyàn bá lọ́kọ tán, tó jẹ́ pé ọmọ tó yẹ kéèyàn fi ṣìkejì ara èèyàn á máa wá dájọ́ sí bí Ọlọ́run. Òun lọ́lọ́run tó fẹ́ ṣọmọ ní 5 years to come tó ń bẹ́ ń dà. Ẹnu ẹ̀dẹ̀ ló fi sọ.
Ah, mi ò lè parọ́ mọ́ ìyàwó mi. Ìgbà tí mo tún wá sọ fún pé 3 years máa ló pé, ó ní ọ̀ 3 years. Ó ní 3 years ò ní pẹ́ pé náà kójú ló pẹ́ sí. Mo ní 3 years pẹ́ sójú láti bímọ ní ọkọ plus the 2 years making 5 years.
Ok, ọmọ tó máa ṣẹlẹ̀, èmi àwọn ṣẹ̀sìn màá ní kó wá rí. Mo mọ̀ wípé mo ṣe lè bá sọ̀rọ̀ níbi tó ti máa gbọ́. Tó bá yọjú sí mi, ìyá béèrè lọ́wọ́ ẹ̀ kí lórí lọ́bẹ̀ tó fi wà rọ̀wọ́. Torí kò lè sọ pé òun bá nídìílé wa, kò lè sọ pé òun bá lọ́wọ́ anybody. Nígbà tá a dẹ̀ pè é ní man and wife, a fún yín ní condition wípé ẹ ọdún báyìí ló yẹ kẹ́ bímọ, because èmi ò rí irú ẹ̀rí ní ti tèmi o, gẹ́gẹ́ bí obìnrin o, èmi ò rí rí o, because ọdún 2 gan yẹ kó ti dìrònú fún. Bó tún ṣe wá fọdún 3 kún yẹn, á wá ṣàlàyé ẹ̀ fún mi. Ẹ jẹ́ kí n.
Mi ì tiẹ̀ trust ẹ̀, àǹtí, honestly, Dénìkẹ́ lè máa lo nǹkan because èmi mọ̀ kọ́ ọmọkàn lára mi nídìílé wa, ọmọkàn lára wa gan, ìbejì ìbejì la máa bí.
Orí sọ ìgbà tó lóun ò ní tó ń fúnra ẹ̀ ní time, orí sọ.
Orí sọ.
Kò dẹ̀ ń gbára sá fún mi. À ń ṣe.
Orí sọ, orí sọ, orí sọ. Nígbà téèyàn lóhùn ní bímọ tí wọ́n dẹ̀ ń ṣe tọmọdé wà lára tiẹ̀, tí wọ́n bá wá fọmọ sí lára tọmọ ò dúró, orí sọ. In that case, ìwọ lè ní abẹ òfin Ọlọ́run bẹ̀rẹ̀, má bínú.
Àmì bínú.
Má bínú. Láìpẹ́ láì jìnnà, ṣòro níwòye ọdún tó ń bọ̀ yìí, lágbára Ọlọ́run máa bá yín yayọ̀ ọmọ lé, tí màá bá yín wẹ̀ fún, tí màá bá yín pọ̀, lágbára Ọlọ́run.
Àmín, àmín, àmín. Àmín, Mi ò bínú mi.
Ìwọ fọkàn balẹ̀, ṣùgbọ́n jọ má bínú.
Àjà Àánú àti.
Má bínú. Ah, everything na change lágbára Ọlọ́run.
Ẹ má bínú, mo feel comfortable lẹ́yìn because ìgbà tí Dénìkẹ́ ń jáde láàárọ̀ yìí, kò ó ń kánjú jáde. I mean, kò kí n sábà ráyè dáná fún mi láàárọ̀. Ebi ń pa mí seriously, mi mọ̀ bóyá mo lè rí nǹkan jẹ níbí.
Dénìkẹ́ ò dáná fún.
Mi ò tẹ̀ ń ṣe problem, I'm used to that. But
Ebi ń pa ẹ́. For you to say it.
No, torí pé ẹ̀yin àǹtí wa lẹ́jẹ̀ now. I can't say it elsewhere.
Dénìkẹ́, ebi ń pa ẹ́ tó fi sọ rice wa.
Yes, ma'am.
Tolú, má bínú náà. Lóòótọ́ èmi mo ní kó wá bọ̀, mo need láti meet ìkan náà client wa. Ó dẹ̀ ń travel lálẹ́ yẹn ni. Jọ, I'm so sorry. Ah, ó dínú. Hold on, hold on. Hello, Tolú. Jọ, sáré bá mi hang up, jẹ́ kí n pè padà. Sister mi wà online. Ọ wà ní incoming call, jẹ́ n sáré bí màá pè padà. Okay. Hello, sister mi.
Kí ló ṣe é? Kí ló mọ̀?
Ẹ ká sọ mà.
Mo ní kó wá yọjú sí mi that it's very urgent. Mi ò dẹ̀ rí ẹ o wá. Mo dẹ̀ bẹ̀rẹ̀ sí ní pè ẹ́ láti gbà yẹn, you were out of reach. What is going on?
Ẹ má bínú. Ẹ wò, sister mi, mo busy gan. Ọlọ́run, mo busy gan. For days mo ò tiẹ̀ fọwọ́ kan fóònù mi rárá rárá rárá. Lóòótọ́ mo rí, mo ní máa rí tán ni. Èmi nìkan báyìí ni mo ṣẹ̀ṣẹ̀ ráyè dé ní ìwà, mo dẹ̀ tún jáde lọ lọ́wọ́ ọ̀sán sìn. I'm so sorry, ma.
Ẹ ṣé wọ́n wá mọ̀ pé ẹ̀mí ṣẹ́gun jẹ̀mí èèyàn lọ ni. Anyway, jẹ́ ká gbé gbogbo yẹn sí sẹ́gbẹ̀ẹ́. Ọkọ ẹ ló wá síbí ìbàyí, ló wá fẹjọ́ ẹ̀sùn. Ó bẹ̀rẹ̀ sí ní bá mi sọ̀rọ̀ nípa pé ẹ ọdún kan lẹ máa bímọ, ọdún kan lẹ máa ṣẹ̀ṣẹ̀ lóyún, ọdún kan lẹ ṣẹ̀ṣẹ̀ máa ṣe gbogbo all sort of rubbish. Nígbà kí ló ń ṣẹlẹ̀?
Agreement èmi àti ẹ̀ ní náà pé kí n sáré lọ ṣe masters mi. Ṣé pẹ̀lú bí mo ṣe wà tí máa jí lọ láàárọ̀, tí mo máa dé very late, tí máa tún lọ sí school ní weekend, ṣé bẹ́ẹ̀ yẹn ni mo yẹ fẹ́ máa gbóyún lọ sí school àti ibi iṣẹ́ ni? Kò lè work náà. Mo kàn ní kó fún mi 2 to 3 years.
What?
Sister mi, ẹ wo, ó ní post tí mo hàn níbi iṣẹ́, mo fẹ́ di admin manager. Ṣé tí má ti lè di manager yẹn báyìí, ah, ẹ wò, ìdádà kò jẹ́ pé admin lọ gbé mi lọ àbí HR manager, ìkànnù méjèèjì yẹn, mo dẹ̀ mọ̀ pé ó ṣọ̀ fún mi tí bá ti lè tẹpá mọ́ṣẹ́ sí, tí má ti lè di, mo máa ní time, máa ní time of my own. Kò sí nǹkan tó fẹ́ tí mi ò ní ṣe. Ó dẹ̀ wà láàrin èmi àti àjọmọ̀ ni. Ẹ ṣáà jẹ́ kí n di HR manager or admin manager. Ah ah, ó ti tán.
What is wrong with you? So nítorí wípé òun lé post ọ̀hún fẹ́ fẹ́ ṣe fún you, you're looking up to one managerial post is the reason why you will not get pregnant and start making babies for your husband? Are you all right? Ṣé iṣẹ́ tí wọ́n ṣe yóò mọ̀ kó lè fi ẹ́ lẹ̀ at any time? Àmọ́ mọ̀ pé mi iṣẹ́ tó ń ṣe yẹn gbogbo títí láíláíláí lọ́mọ fún wa. What is gonna happen to not having children? So iṣẹ́ yẹn ti wá, iṣẹ́ yẹn ti wá gáàsì ju ọmọ bíbí pẹ̀lú ilé ẹ lọ. So it is more important than your family. Your husband was very bitter when he was here. Mi ò dẹ̀ nílè bẹ́ẹ̀ sọ̀rọ̀ tí, and I'm sure that was the reason why he came.
Sister mi, bátìrì mi lò ó.
Oh really? Àánú ẹ ṣe mí, tèmi ṣe Ọlọ́run. And it is better for you to listen to this advice right now. Torí tó bá late, kò ní sẹ́ni tó máa bẹ́ẹ̀ gbọ́n.
Ma, hello, sister mi. Ṣé ń gbọ́ mi?
I can hear you clearly. So má kó lórí fóònù yẹn. Kò sọ reason fún mi tó bá mọ̀ fóònù wa. I want to hear. Hello? Hello? Adéníkẹ́.
Èmi àti yọ.
Erékélé orí kẹ̀kẹ́ àṣekù ọmẹdún.
Ayé ọmọ ẹni ọ̀tọ̀ ni. Ayé ọkọ ẹni ọ̀tọ̀ ni ó. Ayé ìyá ọkọ ọ̀tọ̀ ni. Ayé bàbá ọkọ ọ̀tọ̀ ni ó. Àyè obìnrin tó fẹ́ pẹ́ nílé ọkọ o, ó ṣe kókó, ó ṣe pàtàkì ká máa fi fẹ́ hàn síra. Torọ́ lọ́bẹ̀ẹ́ ló lọ́kọ, ká má fi iná sórí òrùlé sùn. Ó léwu púpọ̀ o, ó léwu púpọ̀. Ohun tó tọ́ nígbà tó tọ́, ohun tó yẹ nígbà tó yẹ, àkókò.
Pẹ̀lẹ́, ló ṣe kó ṣe. Báwo ni ṣé kò lè lọ?
Rárá mà.
Ok, so kí ni àti kí ló ti sè?
Mo ti bá yín ṣe àwọn ọbẹ̀ tẹ́ ní kí n bá yín sè mà.
Ok.
Mo bá yín ṣe ọ̀gbọ̀nọ̀, mo bá yín ṣe ilá àti ẹ̀gúsí mà.
Oh, ok. Ah, ọbẹ̀ mẹ́ta nìkan ló ṣe, ẹ̀fọ́ rírò nǹkan ló?
Mo ti bá yín ṣe ẹ̀fọ́ rírò náà mà.
Ok, so àwọn oúnjẹ tó wá sí nǹkan?
Mo ti portion sínú freezer mà.
Oh, so kí ló wá sílẹ̀ fún wa lálẹ́?
Rice àti plantain mà.
Ok, ṣé òun ló jí síbẹ̀ náà?
Yes.
That's fine. O ṣe So ṣó ti parí everything?
All right, ma. Everything, mo ti parí everything ma.
Ok, o ṣe.
Ẹ ṣé gan ma.
O lè máa lọ tí o ṣe.
Mo ti fẹ́ máa lọ ma.
Alright then, o ṣe.
Ó dà o.
Oh, darling.
Ẹ ṣé gan ma. Ẹ ṣé gan ma.
O ṣe. O ṣe ṣùgbọ́n o ṣe jẹ́jẹ́ o.
Yes, ma. Ó dàbọ̀ ma.
Inú mi mọ̀ mọ̀ mi ò mọnú ẹnì kejì. Ara la mọ̀, a ò mọnú. Ara la mọ̀, a ò mọnú ara.
Ẹ̀hẹ́n. Yeah, adúpẹ́ fọlọ́run, mo ti gbé ẹ délé báyìí o.
Ah, ọ̀rẹ́, mo tiẹ̀ dúpẹ́ tó ní time fún mi lénìí.
O má embarrass mi o. Kí ni? Kí ló dé tó ń sọ̀rọ̀ bí ẹni tí you understand me? Wọ́n náà ṣàmọ̀ pé I just have to be on top of my games. Kò sí nǹkan tí mo fẹ́ ṣe. Tí má ráyè, why not?
Dénìkẹ́, báwo ló ṣe ń handle home ẹ̀
Kí ló ṣẹlẹ̀?
Because you are too busy, o ò ní time fún ọkọ ẹ̀ rárá rárá. Ọkùnrin ò ṣeé fi sílẹ̀, especially Yomi tèmi mọ̀. Yomi tèmi mọ̀ ní school nígbà yẹn. Gbogbo ejò jíjẹ ni. Kì í ṣẹran rírọ̀. Gbogbo àwọn obìnrin tó wà ní school, ṣàṣà ni ẹni tí Yomi ò tí mú tán. Mi ì like bó ṣe ń ṣe home ẹ̀. At least home ẹ yẹ kó jẹ́ number one.
Bí mo ṣe sọ fún ẹ lẹ́ẹ̀kan, I'm just busy. I just have to be on top of my games. Anyway, by the time tí màá fi parí masters mi nísìnyí, I will have more time for him and every other thing.
O ní láti ní time, ayé iṣẹ́ ọ̀tọ̀, ayé ọkọ ọ̀tọ̀. Try láti home ẹni, try láti dì í mú dáadáa.
Mo ti gbọ́ ọ.
Ok o, èmi ṣáà ti sọ tèmi fún ẹ o. Ó better kó gbọ́ ni, kó gbọ́ ọ̀rẹ́ tó yí ẹ.
Mo ti gbọ́, àwọn lè gba Yọ̀mí lọ́wọ́ mi.
Ok ńgbà yẹn, ó dáa, mo ti gbọ́ ńgbà yẹn.
All right, darling.
Alright, ó ṣé o, a dẹ̀ máa máa ríra.
Okay, dear. Go take care o.
Yeah, alright, bye. Ọkùnrin ò ṣeé fi sílẹ̀, especially Yomi tèmi mọ̀. Yomi tèmi mọ̀ ní school nígbà yẹn. Gbogbo ejò jíjẹ ni.
Ọ̀rọ̀ ni ó sọra ẹ. Ọ̀rọ̀ ni ò sọ́ra ẹ. Ìwọ jẹ́ kóbìnrin mi wá dáná fún mi wò, ọ̀rọ̀ ni ò sọ.
Sweetheart, you're
Gèlè ni, eré gèlè ni ooo. Eré gèlè orí kẹ̀kẹ́, àṣekù ọmẹdún, àṣekù ọmẹdún ooo. Eré gèlè ni.
Gbogbo àwọn obìnrin tó wà ní school, ṣàṣà ni ẹni tí gbẹ̀mí ò tí mú tán.
Eré gèlè ni Eré gèlè ni ooo.
Mi ò láì bó ṣe ń ṣe home.
Eré gèlè orí kẹ̀kẹ́, àṣekù ọmẹdún, àṣekù ọmẹdún ooo. Ayé iṣẹ́ ẹni ọ̀tọ̀, ayé ọmọ ẹni ọ̀tọ̀ ni, ayé ọkọ ẹni ọ̀tọ̀ ni ooo. Ayé ìyá ọkọ ọ̀tọ̀ ni, ayé bàbá ọkọ ọ̀tọ̀ ni ooo. Àyè obìnrin tó fẹ́ pẹ́ nílé ọkọ ó ṣe kókó, ó ṣe pàtàkì ká máa fìfẹ́ hàn síra wa. Torí lọ́bẹ̀ẹ́ ló lọ́kọ, ká má finá sórí òrùlé sùn. Ó léwu púpọ̀ o.
Darling, pẹ̀lẹ́, mo ti gbé sínú microwave. Already in a few minutes.
Okay, all right, no problem.
Sweetheart, ó tẹ̀ ní nǹkan tí mo fẹ́ bẹ́ẹ̀ sọ. Actually, it's about Lara.
Lara. Ṣé kò ń ṣe lady tó máa ń bá wa dáná bíbá yìí?
Yes, òun náà ni.
Kí ló ṣe?
No, she's good.
Oh, okay.
Actually, ó láwọn issues kankan ni. So she's going through a lot right now. At even owó tá à ń fún gan kò tó nǹkan kan fún. So, firstly, ó ní accommodation problem. And then she's thinking of moving in with us. So mo wá ní pé, well, to me, kò ń ṣe problem pé bọ̀ kó jẹ́ kí n bọ́kọ mi sọ́nà. Nǹkan tó bá ti sọ, òun láláṣẹ. You know what I mean? So, mo ní kí n sọ fún
Moving into this house.
ẹ. Yes.
Adenike,
Mm.
that's not a problem.
Oh, really?
At all. Ìwọ ló nílé, obìnrin ló nílé náà.
Mm.
Ah, no. It's okay. Kò ní mí lára náà. Láti ṣe pórí mi ló fẹ́ sùn.
I'm relieved. Oshe baby, thank you so much.
You're welcome.
At least she can help around the house. So we are cleaning, we are one or two other things. Besides, bó ṣe ń jẹ oúnjẹ microwave nísìnyí, wọ́n máa jẹ fresh food.
Ah, well, yeah, interest me. It's all right, no problem. I'm good with it.
Thanks, boo. Let me get your food.
Please do. Sure.
Yeah. Ọlọ́run ilé ni mo wà sẹ́. Ìwọ ló mọ̀. Though I have lectures for 2 p.m. Mm-hmm. Shut up. Okay, babe. I'll talk to you later, okay? Bye. Lara.
Yes, ma. Ah, ẹ jọ̀ọ́ má bínú, ọ̀tọ̀ jẹ́ ẹ kò jẹ́ sáré check ọkùnrin jẹ́.
Wá.
Kí jókòó ma. Má bínú, ẹkùn díẹ̀.
It's okay. Lara.
Yes, ma.
Ǹjẹ́ o tiẹ̀ mọ ìdí tí mo ṣe sọ pé kó máa wá bá wa gbé nínú ilé?
Ṣebí kí lè máa báyìí máa sọ oúnjẹ mi, kí lè máa báyìí máa sọ oúnjẹ mi ṣe.
Actually, mo ní mission. Torí tó bá jẹ́ wípé oúnjẹ tó ń bá wa sè ni, it's enough. Ordinarily, ó máa wá like ẹ̀ẹ̀kan àbẹ́ẹ̀mejì lọ́sẹ̀. Gbogbo oúnjẹ tó máa ń sè gan, most of the time a kì í jẹ tán because ẹ̀mí ló ni mo fi ń gbélé. Ọkọ mi fúnra rẹ̀ gan-an, ẹ̀mí ló lóun fúnra rẹ̀ náà wà nílé. Fine, ó máa ń wà nílé jù mí lọ. But the truth is, it's not even about the oúnjẹ. Èmi fúnra mi ní mission.
Mission.
Lára,
Ma,
mo fẹ́ fi ẹ́ ṣọkọ mi.
Ẹ fẹ́ fi mi ṣọ́ ọkọ yín.
Nǹkan tí mo fẹ́ kó ṣe fún mi ni, mo kàn fẹ́ kó máa bá mi monitor ẹ̀, kó máa bá mi ṣọ́. Bóyá gbogbo ìgbà tí mi ò bá ti sí nílé, bóyá mo lọ ibi iṣẹ́ ni àbí mo lọ sí school, bóyá ó máa ń gbé obìnrin míì wọlé, bóyá ẹlòmíì máa ń wá wá, then kó máa bá mi monitor calls ẹ̀, bóyá ó máa ń pe àwọn obìnrin àbóbìnrin máa ń pè é, irú conversation tó bá ní tí mi ò bá sí lára ẹ̀. Ṣe bóbìnrin nìwọ náà? Ó ti yẹ kò dẹ̀ sẹ́ni tó ń gbàdúrà pé kó o má ní ibùjókòó ayọ̀. Wọ́n lè ní nǹkan tí èèyàn bá fi sílẹ̀ báyìí lẹ́nu ewúrẹ́ máa ń tó. So way tí mo lè fi protect marriage mi ni jọ́ torí Ọlọ́run. Ọ̀rọ̀ tí mo dẹ̀ ń bẹ̀ sọ yìí, mi ò fẹ́ kí ẹ̀dá àlàyé kọ́kọ́ gbọ́ yàtọ̀ sí mi àti ẹ̀ o. Mo fẹ́ kó keep secret mi secret mi. Jọ́ torí Ọlọ́run, ṣé wàá bá mi ṣe?
Má bá yín ṣe.
Torí mo trust ẹ ló ṣe jẹ́ pé kí n pè ẹ́ o. Mo lẹ́lòmíì náà tí mo lè fi bọ́, ìwọ ni mo trust. Mo ti mọ̀ ẹ́, ó ti ṣe díẹ̀. Àtijọ́ tó dẹ̀ ti ń bá mi ṣiṣẹ́, mi ò rí wà burúkú lọ́wọ́ ẹ̀. Jọ́ torí Ọlọ́run, Lára.
Sí problem.
O sure?
Yes ma. All right ma. Ẹ jọ̀ọ́ máa jẹ́ sáré wo ọ̀gá tí mo fún mi.
Fine.
Yes, mi ò ní pẹ́ mọ́.
Akẹ́kọ̀ọ́ mẹ́dùn erékèlè ni. Erékèlè
Ẹ kúlẹ̀ o. Ẹ káàbọ̀ ma.
Pẹ̀lú Lára, báwo ni?
Fine ma.
Ṣé wàá okay?
Yes ma.
Ẹ wá wá wá. Wá. Wájú.
Ẹ
Báwo ni, ṣe wà okay?
Wà okay ma.
Lára,
Ma.
ó ní iṣẹ́ tí mo fẹ́ gbé fún ẹ kó ṣe fún mi. Mo fẹ́ kó bá mi seduce Yomi fúnra rẹ̀.
Rárá mà o. Mo lè ṣe wò.
Hey, relax. You don't even know what I want to talk about. See, mo kàn fẹ́ fi mọ nǹkan tó lè ṣe àti nǹkan tí kò lè ṣe. Ókè, mo ti mọ̀ pé bó ṣe sọ wípé kò ní girlfriend níta, kò séyàn tó ń fẹ́ ẹ̀hẹ̀n. But jẹ́ ká mọ̀ náà bóyá àwọn tí wọn kì í gbà wé tó jẹ́ pé inside match náà máa ń gbà ni. Mo ní láti mọ̀ náà, mi ò lè finá sórí òrùlé sùn. Títí ẹ̀gbọ́n ni wípé tó bá ṣàtìrí seduce ẹ̀, èmi máa provide gbogbo instrument tó máa lò, máa provide ẹ̀ fún ẹ.
Ẹ jọ̀ọ́ ma, mi lè ṣe nǹkan tẹ́ ní ṣe. Ọ̀gá nice mi gan.
Ṣé máa kó wọlé yẹ kó ṣàlàyé fún mi pé ẹja mẹ́ta ló wà nù sardine? Ìwọ dẹ̀ ló yẹ kó sọ fún mi pé Titus ni kò ń ṣe ṣáwá, àbí ṣáwá ni kò ń ṣe Titus. Mi mọ̀ pọ̀ organize organize. Wo, èmi mo fẹ́ rán iṣẹ́ ni. Iṣẹ́ tí mo bá dẹ̀ rán ẹ, òun ló máa jẹ́. See, you don't bother yourself about any other thing. Èmi ni mo máa provide instrument fún ẹ. Wo gbogbo nǹkan tó bá máa lò, débi aṣọ, débi everything, mo máa provide ẹ fún ẹ. Títí ẹ kàn ní pé just seduce him and let's know what's gonna happen.
Ẹ jọ̀ọ́ ma, mi ò lè ṣe nǹkan tẹ́ ní ṣe. But tí ọ̀gá bá lọ bínú sí mi ńkọ́?
Okay, this is it. Ó mọ́kọ́ mi jù mí lọ, kò ní bínú. Ṣó ti rí ṣoríṣẹ́ tó fẹ́ ṣe fún mi? Ó ṣe lásán lórí nǹkan ẹ̀ kí nǹkan fi mọ òótọ́ nǹkan tó lè ṣẹlẹ̀. ₦100,000 ni màá fún ẹ fún ṣe.
100,000.
Àárọ̀ ọ̀la, first thing in the morning, kí n tó jáde, máa fún ẹ ní ₦50,000. Yes, wàá lè mọ bí mo ṣe serious tó.
Nígbà mo ti gbọ́ máa.
Good. So nǹkan tí mo fẹ́ kó ṣe, òun ló máa ṣe. Wá gbọ́ o, tó bá wá ṣe bí ẹni wípé o seduce ẹ̀ tán, ó wá sọ fún ẹ wípé òun fẹ́ bẹ̀rẹ̀ lájọṣepọ̀, ó gbọ́dọ̀ gbà fún ọ.
Kí n má gbà.
Irú ọ̀rọ̀ burúkú wo nìyẹn? Ìwọ gbà kí n pa ẹ́ dànù, máa pa ẹ́ pátápátá ni. Ìwọ tiẹ̀ ṣe.
Erékélé lórí kẹ̀kẹ́, àṣekù ọmẹdún, àṣekù ọmẹdún ooo. Erékélé ni, erékélé ni ooo, erékélé ni ooo. Erékélé lórí kẹ̀kẹ́, àṣekù ọmẹdún, àṣekù ọmẹdún ooo.
Irú kí ni àǹtí Nìkẹ́ ni kí n bá wọn ṣe yìí? Kí n bá wọn seduce ọ̀gá. Ah, ọ̀gá náà mi gan. Àmọ́ 100,000 kì í ṣe ọmọ kékeré owó.
Ayé bàbá ọkọ ọ̀tọ̀ ni ó àyè. Obìnrin tó fẹ́ pẹ́ ilé ọkọ o, ó ṣe kókó.
Ìwọ ló ní gbogbo ẹ̀.
Ẹ ṣe gan. Kí ló lè mọ̀?
Long skirt.
Fine. Like.
Good. That top is really beautiful.
Fine gan. Oh,
That's a dress.
Ah, fine. Ah, ṣe.
Short dress. So àwọn nǹkan tó máa wọ̀ láti sin lọ nìyẹn. Wàá dẹ̀ rọra change bó ṣe máa ń rìn. You walk with style, carry yourself well. Ó ti yẹ, má máa carry ara ẹ, you're a beautiful lady anyway.
Yes, ma.
So má carry ara ẹ bíi pé wọlé ẹ̀sìn tó bá wọṣọ yóò mọ. Ẹni ọkùnrin.
Báwo máa ṣe wọlé mà?
No normal top ni now.
Okay.
Àkànṣe bíbá ilé ẹni tútù ní bíbá ilé ẹ̀.
Fine gan.
Ó fine.
Ah, ṣé gan ma. Mo like gbogbo ẹ̀ ma.
So, o lè park ẹ̀, wà ló máa wọ̀ tó kù nínú.
Àǹtí, ẹ jọ̀ọ́ máa, mo fẹ́ bẹ̀rù nǹkan lọ́wọ́ yín.
Okay.
Ẹ jọ̀ọ́, tí ẹ̀yin ò bá sílé, tó bá jẹ́ pé èmi àti ọ̀gá nìkan la wà nílé, tí wọ́n bá dẹ̀nà sí mi, ṣé kí n gbára dúró fún mi?
Kí ló wí? Kò ṣe kí ni? Mo rò bí nut kan ti tú nínú orí ẹ̀. Má gbára dúró, ṣe ni kò túraká. Irú ọ̀rọ̀ òṣì wo, irú stupid jam question wo lobìnrin lọ́wọ́ mi yẹn? Ẹ́ tó dẹ̀ ní ẹni?
Ẹ má bínú, ẹ má bínú,
Ṣé kí ló ń bẹ̀ mí fún? Orí ò pé ni. Ṣé ok, so nǹkan tí mo sanwó fún ẹ láti ṣe nìyẹn àbí? Nǹkan tí mi sanwó fún ẹ láti ṣe nìyẹn? Wọ́n máa nà sí wọ̀ kíwọ̀ gbára lẹ̀. Irọ́ má wo tí o bá ever in your life tó bá ever bá mi try nǹkan tó sọ́nsìn.
ẹ má bínú.
Mi ò ráyè wèrè o, máa pa ìdànù ni, bó mo ti ráyè nonsense. Ah, so. Ó ní gbára dúró.
Ẹ kú ìjókòó sá.
Thank you. Just enter.
Àwọn tí mo gbé báìkì mi wọ́n ṣe.
Mo mọ̀ wípé sáà ń lọ ilẹ̀ ọ̀nà òkè.
Ẹ ra sà, mo rí pé ẹ̀yin kan lè dájókòó síbí sà, tí ẹ̀ ń wo TV. Ṣé mo lè join yín sà?
Jókòó.
Ẹ ṣé sà. Bí ẹ máìkì catch me change station sà.
It's all right.
Yes. Sorry sir.
Kí ló ṣe? Kí ló ṣe?
Sorry sir.
Ṣúlẹ̀ ẹ̀kúta.
Mo ṣe mistake ni sà.
Mo ṣe mistake gbẹ́sẹ̀ lé mi lẹ́sẹ̀. Are you okay?
Mo ṣe ń sọ látàrọ náà tó ń kúrú tó ń ga tó ń kúrú tó ń ga tó ń yọjú òṣì sẹ́yìn. Irú ọkùnrin wọn ló pè mí. Wọ́n láyà ojókòó ń gbẹ́sẹ̀ lé mi lẹ́sẹ̀. Ah, you must be a fool. Èyí tó ṣe yìí, mo ti mọ mo ti bẹ̀rù lé. Mo dẹ̀ make sure pé ó kú òun lé. First thing tomorrow morning, màá make sure pé ó kú ẹrù rẹ̀ kó kú òun lé. Kí ló fi mí pè náà? Get out! Wọ́n bó ṣe rí. Ẹjọ́ ẹ̀kọ́. Ẹjọ́ ẹ̀kọ́. Then yọ̀dí. Get it in.
Àǹtí, àǹtí, ẹjọ́ ní nǹkan tí mo fẹ́ sọ fún yín mà.
Lára, kí ló ṣe ẹ́? Kí ló ṣẹlẹ̀?
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, àǹtí, ẹ wo nǹkan tẹ́ ní kí n ṣe, mo lè ṣe mọ́ mà.
Kí ló dé tó lè ṣe mọ́?
Àárọ̀ yìí, nígbà tẹ́ ẹ sì nílé mà, nǹkan tẹ́ ní kí n bá yín ṣe, mo wá lọ bá ọ̀gá. Ẹ wò ó, ṣe ni wọ́n lé mi dànù bí ẹran. In fact, wọ́n tún sọ fún mi pé àwọn ò fẹ́ rí mi mọ́, pé àwọn ò fẹ́ rí mi mọ́ nílé, pé káwọn má bá mi nílé.
Okay, Lara. Just relax, okay? Relax. Ṣé o ti rí? Starting lọkùnrin máa ń ní. Most of them wọ́n ní finishing. Ìwọ má worry. Ìwọ ṣáà try like one or two more times. Tí kò bá ti wá fall, that means wípé ah, ó ti yege nìyẹn.
Àǹtí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má jẹ́ àṣe mọ́. Ọ̀gá nífẹ̀ẹ́ yín gan. Ẹ jọ̀ọ́, ó nífẹ̀ẹ́ yín.
Lára, ṣó ní parí iṣẹ́ ni? Tó bá parí iṣẹ́, mi ò ní fún 50,000 balance ẹ tó kù o.
Ó dá, mo ti gbọ́ mà.
Ẹ̀hẹ́n náà, kí ló ṣe ó dẹ̀ ń ṣe bíi pé aró oko ni ẹ? Ìwọ ṣèwọ tó dì báyìí, wọ́n bóyá dì tó dì bí àlùbọ́sà, ó di bí ṣúkúdì. Ṣé bó ṣe rí tẹ́lẹ̀ ní ni? Of course, any ọkùnrin will want to kò yẹ. Don't worry, don't worry. Ṣáà jẹ́ ká wà sure. I just want to be sure. Mo ti gbọ́ kó tó bẹ́ẹ̀, but let me be sure, okay?
But ẹ jọ̀ọ́ àǹtí, ẹ má jẹ́ kọ́gà sack mi, bá ń bẹ̀ wọ́n.
Ìwọ lọ relax, lọ fọkàn ara ẹ balẹ̀, kò lè sack ẹ. Tó bá ti dé, màá bá sọ̀rọ̀. Ìwọ gbàgbé, ṣé bẹ́ẹ̀ mi ní don't worry. Ṣáà máa lọ, má worry. Màá nípa títọ̀gá, kò lè sack ẹ, èmi máa bá sọ̀rọ̀.
Ẹ jọ̀ọ́, bá mi bẹ̀ wọ́n kó má sack mi.
You are okay.
Erégele ni, erégele ni ooo. Erégele orí kẹ̀kẹ́, àṣekù ọmẹdún, àṣekù ọmẹdún ooo. Erégele ni, erégele ni ooo, erégele ni ooo. Erégele orí kẹ̀kẹ́, àṣekù ọmẹdún, àṣekù ọmẹdún ooo. Ayé iṣẹ́ ẹni ọ̀tọ̀, ayé ọmọ ẹni ọ̀tọ̀ ni, ayé ọkọ ẹni ọ̀tọ̀ ni ooo.
Ọmọlára. Ọmọlára, ah, ah, ẹ gbà mí, kí ló dé? Kí ló fàrònú, Ọmọlára?
Màá.
Kí ló dé?
Kò sí.
Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan. Kò sí nǹkan kan. Ìwọ ní gbọ́ tó ń wa ẹkún mu báyìí ni ò sí nǹkan kan. Dákun dúró náà, sọ olókè mi lẹ́yìn ọ̀run ni ó dúró síbí òun ronú. Èmi tí mo bí ọ, tí mo dẹ̀jẹ̀ sí ọ lórí, mò ń bẹ́nu ilé, ò lè bá mi sọ. Ṣé téèyàn bá lè kọ̀ tí ò bá ya rẹ̀ sọ, ta ló tún wá fẹ́ bá sọ ọ́?
Mami, mo ti fẹ́ sack mi níbi iṣẹ́.
Níbi iṣẹ́ rẹ̀? Kí wọ́n ló ṣe? Kí ló ṣe?
Ṣé bí ẹ mọ̀ ọ̀gá mi?
Kí ló ṣe?
Mo ní kí n bá wọn ṣe sí ọkọ wọn, bóyá oníṣe ni wọ́n.
Ṣe sí bíi tí kò yé mi o, la kò yé mi o, mọ̀ pé kúrúǹtù lèmi o. Kí ni ìtumọ̀ ṣe sí òun? Kí ni ìtumọ̀ rẹ̀? Kí ló ní o ṣe fọ́kọ òun?
Kí n bá wọn ṣe sí ọkọ wọn, àwọn fẹ́ mọ̀ bóyá oníṣe ni wọ́n, oníṣekúṣe ọkùnrin.
Dùnú lè tó túmọ̀ sí pé bóyá kò bọ́ òun fi ìfẹ́ fà mọ́ra. Ó fẹ́ mọ̀ bóyá ó ń ṣekúṣe ni.
Bẹ́ẹ̀ni, ó dẹ̀ promise me 100,000 àti wípé wọ́n ti fún mi ní 50,000. Ibẹ̀ dẹ̀ ni mo ti send owó sí yín níjẹta.
Owó ètò fi ránṣẹ́ sí mi ń jẹta, inú rẹ̀ ló ti fi ránṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó dojú ẹ o. Tẹ́mi tiẹ̀ sí rò pọ́kàn mi ti ń balẹ̀ ń ti ń jẹun ọmọ. Bó la fẹ́ ṣe sí báyìí? Àbí inú tó sì fi ránṣẹ́, èmi náà kúkú ń gbádùn bẹ́ẹ̀. Kò ní dá kí wọ́n sáàkì rẹ o. Ọlọ́run má jẹ́ ríru rẹ̀. Ibi iṣẹ́ wọn ń ta ní ìsín, mo lè yọ́ máa wáṣẹ́ lọ. Ó dà mọ́ bọ́rọ̀ bá rí báyìí náà ẹkún kì í kàn. Ó pè mí, ó ṣàlàyé fún mi, á sì fi mọ́ra gbà, á fi sọ̀rọ̀, á fi jíròrò lórí rẹ̀. Ọgbọ́n tèmi náà bá sì rò pa lè dá sí i, á dá sí i. Ó ṣe á lè tó bá òun. Wọ́n gbàgbé rẹ̀ jàre, má ronú kankan. Ṣe bí kí o ti kó o ti ṣe sọ́kọ rẹ̀ bó ṣe wí.
Bẹ́ẹ̀ni.
Kódà yóò kúrò ní à ń ṣe é sí. Èmi mo sọ bẹ́ẹ̀ fún ọ.
Bí ti báwo màmí?
Ọmọ yẹn ọmọ nǹkan kan ó kéwe. Sọmọ sọ̀rọ̀ inú tèmi náà ní kọ́mọ mi orí ibi tó dáa kó jókòó kọ́nà sí ọmọ pé dùnú mi ni oríire mi sì ni. Wo ìrókò tí wó sílé agbẹ́dọ́nù ńbò lọ fẹ́ lọ.
Bóyá bí ó tó bá dùn
Ọ̀dà ṣàtìyẹ̀ ní sùúrù sórí tó bá ti kọ̀ látọ̀ ń lọ. Rán mi létí, wọ́n fún ọ ní nǹkan kan. Ebi wọ́n máa jẹ oúnjẹ tó o bá sè.
Èmi ni mo máa dáná fún wọn.
Ọ̀tàn. Yòókù lẹ́fẹ̀ẹ́ mi, bàbá tí ń jẹ oúnjẹ tó o bá sè. Ó ti tán, àgógó ogún yẹgún la fi fún gún. Ẹ̀rín làgbàrá rín kodò lọ́nà. Àṣà ní ọ̀jẹ̀ kò lè yé wọ́n mọ̀jẹ̀ ń túṣu désàlẹ̀ kòkò.
Ọjà sí. Maybe collabo.
Sure, okay.
Okay.
Yeah. Sure, mind
I dey sing for you.
kájọ máa wò ṣá.
Kò sí problem.
Èmi náà
Baby, make we collabo. I like the Avengers sing.
Mo love ẹ.
I dey sing for you. I dey sing for me. Oh. Ṣé iná lè yọ sẹ́mẹ́kú collabo?
Kí ló ṣe mí? Sorry, mo rí nǹkan kan bẹ̀rẹ̀.
Eh, oh, baby. Oh, come on. Ah, ẹ káàbọ̀. Fine, ma. Ẹ ṣé ma.
How far pẹ̀lú nǹkan tí mo ní kó bá mi ṣe?
Àǹtí, ewu ṣe rí nǹkan tẹ́ ní kí n bá yín ṣe. Mo try gbogbo best mi. Ṣé rí gbogbo aṣọ tẹ́lá fún mi pátápátá? Mo wọ gbogbo ẹ̀. Wọn ti èwo mi, wọn ò rí mi. Màá tún ń rí bẹ́ẹ̀ ṣe kọ́ mi everything. Wọn ò wò mí. Gbogbo àwọn wigs tẹ́lá fún mi mo lò ó. Wọn ò rí mi rárá ìwà àǹtí. Mo kún yín kú oríire láti ní irú ọkùnrin bíi títí wọn. Mo náà gbàdúrà bí irú bí ọkùnrin Yomi yẹn gangan gangan ní kọ́ lọ́ọ́ fún mi tí èmi náà bá fẹ́ sọ.
Irú ọ̀nkú rẹ̀ ní gangan gangan. Ṣé ní kò gbé? Olè ọlọ́ọ̀chà.
Ẹ má bínú. Mo sùn. Òde ọ̀pẹ tó ti lánàá mọ́ ti fi síbi jẹ́. Kó tó yí mi.
Yeah, ń bẹ̀rẹ̀.
So wọ́n ní pé àwọn ò tí ì sure pé bọ̀ táwọn bá wà sure of the date àwọn máa jẹ́ kí n mọ̀, but I'll probably go to the US for like 4 days.
It's alright. Èyí tó máa dá náà ni. I will always support you like I said. No problem. Hello.
You know what?
Oftentimes, mi ò kí ń really mọ kí ni mo ṣe láti fi deserve it. You're just
Ẹ kú jókòó. Ní kí n dágbére fún yín.
Okay.
Ó sáré lọ rí wọn.
Okay. Ìgbà wo ló máa dé?
Mi ò ní pẹ́ dé.
Oh, okay.
Jomas, ẹ má gbàgbé mi.
Mi ò ní gbàgbé.
Ó dà.
Rárá. Very hard working girl. Orí mú yìí náà.
Hey, excuse me. Kí ni meaning gbogbo nǹkan tó ṣẹlẹ̀ ń sìn?
Kí ni?
Kí ni meaning Yomet?
Oh.
Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ní pè ẹ́ ní nickname?
Come on.
Ọjọ́ wo ló bẹ̀rẹ̀ sí ní pera yín lórúkọ?
Come on, stop it. Ah, ṣo fẹ́ kí n dàgbà ni? Ó fẹ́ kí n jọ ipa arúgbó ni wọ́n pè mí. Mo ti ń kọ́ tipẹ́tipẹ́ pé mo prefer kéèyàn máa pè mí ní nickname. Níbi iṣẹ́ mi gan-an sì mo ti stop ẹ̀. Kéèyàn máa pè mí Mr. Yomi àbí uncle. Call me Yomex. That is, it's sweet. Mo dẹ̀ máa feel younger. So don't read meanings to that.
So,
But ó ṣàgbọ́n tó sọ pé Yomex ìgbà wo lẹ máa. Ó lo hair fún mi now. Oh, come on. Èmi mo ní kó máa pè mí ní nickname. That's what I want. Henceforth. Jọ̀ọ́ dẹ̀, o máa ní láti bá mi sign check yẹn náà. Mọ̀ pé tí mi bá sign tọ́ ìwọ náà máa sign tẹ̀ mo fẹ́ fún lówó. I promised her I was going to give her some money for her parents. So mo máa ní láti send owó yẹn sí. Just your sister, ìwọ fún rẹ ló sọ pé kó tó wá nílé yìí, ó need financial assistance, ó need accommodation. Ìwọ ti fún accommodation, jẹ́ kí èmi náà ṣe financial, at least ká mú one one, kó má jẹ́wọ́ nìkan ló máa nice lójú ẹ̀. Hmm? So you have to do that for me. Okay?
okay.
What's wrong with you? Can you give me a kiss? Come on, baby. No.
Obìnrin tó fẹ́ pẹ́ nílé ọkọ o, ó ṣe kókó.
I love you, darling.
Nǹkan tó ṣẹlẹ̀ ń sìn nìyẹn. A ní wọ́n ń suspect pé Lára ń cover up fún Yomi. Ọ̀ a níbi tí wọ́n close dé ń sìn. Lára ó ń pe ọkọ mi ní nickname lójú mi. Ó pè ní Yomes. Èmi kò pe Yomes rí.
Ẹ̀ẹ́n.
I'm telling you.
Ah.
Ó ń cover up fún.
But tí tó bá jẹ́ pé Lára kò cover up, tó bá lọ jó nǹkan ló ń fọkọ ẹ̀ ńkọ́?
Mi ò gbọ́.
Ah, ó lè jẹ́ Lára ló ń fọkọ ẹ̀ náà.
Ẹ́ má sọ bẹ́ẹ̀ mọ́. Lára wo? In the first place, ọkọ mi ò tiẹ̀ ní fẹ́ rí onídọ̀tí bẹ́ẹ̀ yẹn. Ókè o, ká tiẹ̀ wá ní pé yẹn tiẹ̀ wá ṣẹlẹ̀. Ẹ́ nínú ilé mi. Ká má rí ni Paul wí. Èmi fún ara mi báyìí máa fọwọ́ ara mi pa. Tí máa fọwọ́ ara mi pa tán ẹ, máa fọwọ́ ara mi post ẹ̀ sórí Instagram. Ẹ́
Ah, má ṣe yẹn, ọ̀rẹ́ ò lè ṣe yẹn.
wo òun kò ní lè bá mi fà torí kò ní lè ṣẹlẹ̀.
Kò sí tuntun lábẹ́ ọ̀run ọ̀rẹ́. Kò sí nǹkan tí ò lè ṣẹlẹ̀. Má trust anybody.
I don't like Lára. Wo gbàgbé, mo ṣe máa lọ school, mo ti lọ sí school látàárọ̀, mo ti délé. Ah, wo ṣé jẹ́ kí n tètè máa lọlé. Mo ti lọ sí school látàárọ̀, ó ti rẹ̀ mí. I've had a long day.
Ó tiẹ̀ try, ó try, mo appreciate ẹ̀. Pé ó tiẹ̀ yà ó ṣe hi sí mi.
At least.
Mo appreciate.
Tó bá yà ẹ́ ní pé mi ò kí ní time fún yín.
Àbí o, ètò wa máa lọ, kó bá mi kí everybody o.
I will, darling.
All right.
Go take care.
All right, bye bye.
Yeah.
All right, go take care o. Kó bá mi kí everybody. Okay, bye bye.
Mọ́nú ara wa. Èmi apọ́nkànlé máa yọ ọkọ̀ sí. Máa dáná tó dáa. Omi fọ́kọ̀ àtúpọ̀kọ̀lé lórí. Tó bá ń gbọ́ gbègbègbè, ó jẹ́ tètè ráwọn gbé. Tó má fi wàásù gba dọ́là lọ́wọ́ ẹ. Ayé láti bá ká fẹ́ràn sẹ́nu káwa alọ́ba. Ooo. Erégele ni. Erégele ni ooo.
Lára. Lára. Ọkọ mi ló ti dé yẹn, mọ́tò wọn ti. Yomi. Darling. Lára. Lára. Lára.
Come on, give it to me. Oh, stop it.
Lára.
Ma.
Owó iṣẹ́ ẹ̀ tó ṣe, mo ní pé kí n sọ fún un pé ó ṣe. Gbà, tó bá ti ṣetán kó lọ kẹ́rù ẹ̀ kó máa lọ. Ó ṣe, mo dúpẹ́.
Madam, nǹkan tẹ̀ sọ òye mi, ẹ̀kọ́ sọ̀rọ̀ láti ẹ̀kọ́ kí n wọnú ilé kí n lọ kó ẹrù mi. Ah, kò possible o, mi ò lè lọ sẹ́lẹ̀.
Jọ, kí ni kò possible? Mo pè ẹ́ wípé kó wá ṣiṣẹ́, ó dẹ̀ ti parí iṣẹ́ tó ṣe tán. So what the hell are you waiting for?
Ẹ wò ó, tọ́gà bá dé, ẹ bá wọn sọ. Tó bá ti dé kẹ́ ẹ sọ fún wọn kó tó ti sọ.
No, no, hell no. You are not gonna tell me that shit because ọ̀gá kọ́ ló mú ẹ wá nílé. Èmi ni mo rí ẹ tí mo pè ẹ wá nílé pé kó wá ṣe nǹkan fún mi. Ó lè ti ṣe nǹkan tó fẹ́ ṣe fún mi. Ó ti ṣètò nǹkan tí mo fẹ́ mọ̀, mo ti mọ̀. So kí ló kù?
Ẹ jọ, mo busy lókè, mo ń ṣe nǹkan. Ẹ ṣáà ìpégbà tí ẹ pè mí kí tó da yín ló pẹ́. Ẹ jọ, mo busy. Tọ́gà bá ti dé, nǹkan tẹ́ bá ti sọ, kẹ́ ẹ sọ fún mi.
No, mi ò ní láti bọ́gà sọ.
Mo busy lókè.
Lára! Lára!
Ara la mọ̀, a ò mọnú ara wa. Èmi àpọ̀kànlé máa yọ ọkọ̀ sí.
Ọtọ́jú mi dé ìyẹn sí mi wọn.
Hey, oh, explain anything fún mi tẹ́lẹ̀ náà. Ah, oh, kí ló wá ń dúró ṣe? Fi lélẹ̀ fún wọn náà kó máa lọ. Ah, ojú ẹ̀ ń rí nǹkan tó tó lè. Ah, mi lè withstand ẹ o.
Sọlú, marriage mi ló máa fẹnu sọ bẹ́ẹ̀ yẹn. Kí n kúrò nílé, kí n kúrò nínú marriage mi nítorí ọmọ tí mo lọ fi ọwọ́ ara mi mú wálé. Nítorí ọmọ ọ̀dọ̀ mi, ọmọ tó bá mi ṣiṣẹ́. Ah, besides, mo love ọkọ mi, mi ò lè fọkọ mi lẹ̀ fún yàn kan. Ah,
Ibẹ̀ yẹn ni kò dúró sí. Má lọ páàkì ẹrù ẹ kó máa lọ.
bóyá kí wọ́n gan wa máa lọ torí tán bá dé nsìn, wọn ò ní fẹ́ kó dé kó máa pariwo àbí kó máa bẹ̀ jà.
Ó tó yẹn. Ok o. Kò sí problem. Ah, mi ìgbọ́rùn nǹkan bẹ́ẹ̀ rí o. Ah, ó fọ́ ni. Kí ni next thing kí máa lọ?
As in, èmi kàn wò pé time ti ń lọ ni. Ó sì lè dúró díẹ̀ náà, but time ti ń lọ.
Ìyàwó ọ̀sìngín, no problem.
Ẹ̀ẹ́, ó ga ọ́. Mi ò mọ̀ pé irú ayé báyìí lè ń jẹ́ bí yìí o. Ìgbádùn ńlá gidi ni. Hey, ó ga jù. Ẹ̀ẹ́.
Wo àbúrò, ṣé o rí? Mo ti sọ wípé tó máa ṣe díẹ̀ báyìí sí, mo wá mú wá tí mọ́mí wá sí.
Ẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni, èyí náà gbọ́dọ̀ jẹ́nu owó yìí. Wọ́n á mẹ́yìn méjèèjì wá sẹ́kọ̀ọ́.
Yeah.
Mo dẹ̀ ti sọ fún mọ́mí lórí fóònù pé mo fẹ́ ralẹ̀ fún wọn lọ́dọ̀ amóbíẹ̀yà wọn sọ̀rọ̀.
Ẹ̀ẹ́. Wow. Ah.
Tó bá ti dé yìí, àwọn àjọ wa lọ papọ̀.
Mm-hmm.
Ṣó ti yẹ?
Really?
Yes. Báwo ló ṣe wà?
Ah, mo wà àǹtí mi. Kò tẹ̀ ń ṣe ní Ní level tí mo wà yìí, in fact, ẹ wo ara mi, mi ò lè wait.
Mo ti ẹ̀ rí ẹ sí ẹ dáadáa.
Ẹ àbí náà. Àǹtí mi.
Yes.
Ilẹ̀ tí ń ṣú, mo ti fẹ́ máa lọ.
Come on, gbà títa ni. Níbo ló ń lọ? Ó lọ sẹ́ni rẹ̀ jọ, máa bá mi ṣeré tí láàfin mọ́. Jẹ́ mo ti rí ẹgbẹ́ yẹn.
Mi ò sọ fún mọ́mì pé mo máa sùn. Àti pé mo níṣẹ́ púpọ̀ tí mo fẹ́ bá wọn ṣe.
Kò sí wàhálà ń gbà mí. Ṣé mo tó ṣẹlẹ̀? Owó tó wà lọ́wọ́ ẹ̀ bá ń fi jíṣẹ́ fún mọ́mí gbà mí. Má yọ̀ ń bẹ̀ o.
Mo ti gbọ́, mi ò ní yọ̀ ń bẹ̀.
Má yọ̀ ń bẹ̀ o. Torí mo máa pè wọ́n lórí fóònù, mo máa béèrè iye tó kó wa o.
Àǹtí mi, ẹ má gbàgbé tèmi náà o.
Ó ti lẹ́ẹ̀kì owó jù.
Báwo mo ṣe ní láìpẹ́ owó?
Ó dá máa wọrí tó bá ti di weekend tó ti gbọ́ díẹ̀ sáré sí torí gbọ́ ó mọ̀ pé estate là ń gbé nígbà díẹ̀ máa ti jẹ́ ìkó ìlú tìbítà díẹ̀ sáré sí ẹ̀gbà mi.
Báwo ni màjá?
Yes ma, ẹ káàárọ̀ ma.
Báwo ni? Yes, ṣe dáadáa ni.
Adúpẹ́ ma.
Báwo ni mo ń try láti káwọn ọ̀dọ́ mi? Bó ṣe ń bá mi sọ̀rọ̀ yẹn, mo rí pé ó dà ìgbó wà very important.
Bẹ́ẹ̀ ni mà, mo lọ sílé ọ̀rẹ́ mi lánàá. In fact, ẹ bá rí bí ọkọ ẹ̀ pẹ̀lú house help wọn, ẹ bá rí bọ́n ṣe ń treat ẹ̀, kò dáa. Àǹtí mi, òun ló ń ṣe oúnjẹ fún wọn, ló ń ṣe gbogbo iṣẹ́ ilé. House help yẹn gan ò ṣiṣẹ́ ẹ̀, wọ́n kàn ń treat ẹ̀ bóyá wù wọ́n. Mo dẹ̀ sọ fún un, mo ní kó pack ẹrù ẹ̀ kó máa lọ́lé, kò dá mi lóhùn o.
Tí mo bá gbọ́ ẹ dáadáa, o ní Adéníkẹ́, ọmọ ọ̀dọ̀ tádéníkẹ́ mú wálé pé kó máa wá ṣoúnjẹ fún wọn lé, ó ti gbalé mádéníkẹ́ lọ́wọ́. Is that what you're trying to say?
Yes, àǹtí, ó ti gba ilé wọn lọ́wọ́.
Ọmọ ọ̀dọ̀ tí ń fẹ́ ọkọ Adéníkẹ́.
Ó jọ bẹ́ẹ̀.
Ó nìyẹn o, òun ló délé yìí o. I was telling her, I warned her, mo ní má gba ọmọ ọ̀dọ̀, take your time to care for your husband. Ó ní rárá, ó fà kékọ́rí oníṣẹ́ ìṣáà ni. Òun ló délẹ̀ yìí o, torí ọ̀rọ̀ ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀, ọmọ ọ̀dọ̀ tí wọn ò bá gbọ́kọ, ó tún ní tí wọ́n máa ń gbà. Mo dẹ̀ sọ, mo ní this thing, mo ní it cannot work. Ìgbà tọkọ ẹ fẹ́, ó ní ìdí ẹ ló ṣe fẹ́ ẹ. Ọkọ ẹ fẹ́ nítorí kò lè bá àṣeyàwó fún ni, not for you to go and bring some people to come and be working in the house nígbà tí wọ́n bá ń ṣiṣẹ́ nípò míì. Ẹ́ ara nǹkan tí mo sọ ló ṣẹlẹ̀ yìí o.
Ẹ wo àǹtí, ẹ máa wá solution sí nǹkan tó wà nílẹ̀ yìí o.
Ẹ ó dáa, ẹ kò burú. Ọmọ tó mi máa ṣe, èmi á pè torí bí mo ṣe wà ní èmi débẹ̀ lẹ́nu, mi ìbẹ̀rù pé mo lè ráyè débẹ̀ lọ́la bọ̀. Mo ti rí pọ́rọ̀ tó wà lẹ́yìn, ọ̀rọ̀ kíákíá ni. Màá ní pé kó wá rí mi first thing tomorrow morning, torí àwọn èèyàn tẹ́mi fẹ́ kọjá fún wọn máa ti máa dúró dè mí ní shop right now because I have to be on my way now. So tó bá di lọ́la, màá ní pé kó wá rí mi. Ibi tó bá ti ń tẹnu rojọ́, á tẹ màá tẹnu mọ́, màá tẹnu ẹ̀ mọ́ gbogbo kí ló ti ṣẹlẹ̀ tí mo ṣe máa sọ̀rọ̀ yẹn sí. You know what needs to do.
Okay. Ìyẹn máa better. Yes ma. Yes ma.
O ṣé o.
Yes ma.
O ṣé gbọ́dọ̀ ń pẹ́sẹ̀ síwájú.
Yes ma.
O ṣé. Thank you very much.
Ọmọlára.
Yes, ma'am.
Owó tó fún mi lọ́tẹ̀ yìí, owó ìkéré pọ̀ o. Èmi lọ́wọ́ á dé ọlá iwájú ló yẹ kéèyàn máa jẹ́, kò yẹ ká jọ́ lára ẹ̀yìn. Bí wọn náà ní tó nǹkan tó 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 yìí.
Ẹ wo ṣẹ́ mọ nǹkan. Ẹ bá mi manage owó, ṣé òkè mi ṣe máa fún yín lówó? Àbí owó tí máa ń send sí mi. But for now, mo broke gan. Even now, mo ṣe wà ₦2,000 nìkan ló kún ní àkáǹtì mi.
Kí ló dé? Ah, Ọmọlára, mo mọ̀ tí ń wí fún ọkọ máa fowó pamọ́. Ìgbà ọlọ́ bí òréré ẹ̀ kí dùdùdùdù kọ́ mọ̀rọ̀ hàn hàn lọ́jọ́ kan o.
Màámi.
Ọ̀dà.
Mo kẹ́kọ̀ọ́ yìí sí, èèyàn máa ṣayé náà. Àwọn ọ̀rẹ́ mi, a máa jáde, a máa lọ club, a máa lọ swim, a máa lọ, at least, a máa lọ enjoy ara wa náà.
Mọ̀lára, ó ti gbàgbé ọmọ ẹni tí wọ́n ṣe.
Mọ́mí mi ìgbàgbé anything, ẹ fi ọkàn yín balẹ̀.
Mo ti ń wí fún ọ láìmọye ìgbà, mo ní kó wá ara lẹ̀ sílé, kó ọjẹ́ á máa bá lé lọ wẹ́rẹ́wẹ́rẹ́. Ẹ ò ń sọ pé ẹ ń ṣayé, ẹ ń ṣayé, àwọn àtàwọn ọ̀rẹ́ rẹ tó bá mọ̀ ṣe gbá nìsín ọmọ nírọ̀rẹ́ kankan, mo mọ̀ wí tèmi.
Mọ́mí, ẹ̀wọ̀ ẹ̀ ní sọ̀rọ̀ ṣe ti gbọ́. Ṣé rí ilẹ̀ yẹn mo máa rà? Ṣé pé inú yín gan máa dùn? Ó lówó kan tí mo expect tí bá ti get ẹ̀. Èmi gan fẹ́ kẹ́ bá mi ralẹ̀. But mi ò fẹ́ ilẹ̀ nínú àwọn inú igbó yìí o. Táwọn scandals wà. Mo fẹ́ ilẹ̀ ibi títì. Ṣé táwọn big girl títì mi tí mo lè kọ́ létí.
Rọra fún yín mọ́ èbó sọmọ pé wọ́n bá mọ gbọ́.
Màámi, wọ́n ṣe ń sọ lẹ́kọ̀ọ́ nìyẹn.
Ọ̀dà.
Ẹ ti gbọ́. Sọ ẹ fi ọkàn yín balẹ̀. Àti pé màámi, idiot yẹn, ó má ṣì wá nulẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi lé lọ, mi fẹ́ rí mọ́nú ẹ̀ bí mi.
Ìwọ onídìọ̀tì, ṣé ọ̀gá rẹ̀ obìnrin?
Àdàbàdà yẹn wọ́n á rùn sí mi gan.
Ọmọlára, wo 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 wo, mọ̀jà gbìyànjú yín o. Sórí tí mo ṣe fún ọ, ájò tí mo ṣe fún ọ tó o mú lọ, ájò ẹ gbọ́dọ̀ yára yín àti wọ àtòun àtọkọ rẹ̀, ẹ gbọ́dọ̀ jọ máa gbénú àkàtà kan náà ni òní òfin máa ṣiṣẹ́ bó ṣe yẹ kó ṣiṣẹ́ o. Tó bá gbìyànjú àti rìn jìnnà, ògùn ti bàjẹ́ nù o. Mọ́ gbàdúrà kó bàjẹ́ o, yá jọ rọra dúró rẹ̀ báwọn.
Kí wèrè ẹ̀yà wà bẹ́ẹ̀ báyìí.
Ebi ń ṣàṣẹ̀ṣẹ̀ dèdèrè rẹ̀ ń bẹ̀.
Àbí?
Ìjọ máa ṣe.
Má ṣe wèrè ẹ lọ.
Ebi kí wọ́n sá ti mọ́ ọ̀rọ̀ wó ni.
Mọ́mí, ẹ̀wọ̀ ẹjọ́ tètè máa lọ ṣe ti bọ́.
Àní mo ní ojú ọjọ́ ilẹ̀ mọ̀ tí ń sún, mo ti ní ọmọ mọ̀ rẹ̀.
Ẹ jẹ́ tètè máa lọ kí n lọ sóúnjẹ fọ́kọ mi ọ̀rẹ́. Ó yóò dàbọ̀ mọ́mí, ṣe ti gbọ́.
Ọlọ́kọ̀ lérò.
Màá pè yín tí bá ti dé, ṣe ti gbọ́.
Ọ̀dà ọ̀kàrẹ̀ ọkọ̀ mi pè mí o, mo sì gbàgbé ń tá a jọ sọ o.
All right. Kò sí wàhálà.
Gbogbo bá ti yọ sí ọlọ́ ilẹ̀ ni ọjà mójútó o.
Obìnrin tó fẹ́ pẹ́ nílé ọkọ o, ó ṣe kókó, ó ṣe pàtàkì ká máa fi fẹ́ hàn síra.
Hello, Adénìkẹ́, kí ló ṣe ṣe tó jẹ́ wípé o ò mọ̀ wípé aṣọ ti fẹ́ bọ́mọ ẹ lára? O ò mọ̀ wípé ọmọ yẹ ti fẹ́ rìn ìhòhò? Tó bá dẹ̀ fi lè rìn ìhòhò ọjà pẹ́rẹ́, mo mọ̀ pé aṣọ ò ní bá mọ́. Torí o ti ń jóná, èmi náà dẹ̀ ti rí, ó dẹ̀ dàbí pé you are not feeling anything where you are. Wàhálà ló ṣẹlẹ̀, ó bẹ̀rẹ̀ lọ́wọ́ mi pé kí ló ṣẹlẹ̀, wàhálà ló ṣẹlẹ̀, wàhálà gidi. What? Are you blind to everything that is happening around you? Ọmọ ọ̀dọ̀ tó ló fẹ́ lọ gbà lọ́jọ́ kìíní àná tí mo ní kó má gbà. Ṣé báwo ló ti bọkọ mọ́ ẹ lọ́wọ́ tó ti gbalé mọ́ ẹ lọ́wọ́ yẹn? You are sick for saying that. You are very sick for saying that. Torí tó wáyé pé orí ẹ pé ni, you will not talk like that. Orí pé ẹdúró, ṣé ó ṣe pé nǹkan kan ti kan ìwọ àti ọkọ ẹ? Torí bẹ́ẹ̀ méjèèjì ṣe ń ṣe, ó dàbí nǹkan kan ti kan ẹ̀yin méjèèjì lórí, nǹkan kan ti kan yín o. Torí mi ò rò pé bóyá èèyàn lè wà ní normal sense ẹ̀ kó máa sọ̀rọ̀ bó ṣe ń sọ̀rọ̀ yìí tàbí kó máa ṣe bó ṣe ń ṣe, because you are crazy. You love your husband. So because of that, ló ṣe máa fọmọ ọ̀dọ́ lẹ̀ kí wọ́n kó máa fẹ́ ọkọ ẹ̀, kí wọ́n dẹ̀ máa ṣe ọmọ ọ̀dọ́ àwọn méjèèjì. So you know you love your husband ni mo bẹ́ẹ̀ sọ̀rọ̀ láti jọ́ yìí lóò ṣe nǹkan tó yẹ kó ṣe. So it's now you start to love him. Ọ̀rọ̀ ti yé mi, mo ti mọ nǹkan tí màá ṣe sọ̀rọ̀ ẹ̀ méjèèjì. Ẹ lè sọ mí di wèrè torí mo mọ̀ wípé nǹkan kò ṣe mí, ẹ̀yin méjèèjì nìkan ṣe. Ṣọwárí bí mo ṣe wá ń bá ẹ sọ̀rọ̀ lọ yìí? Sórí mo ń pàláṣẹ fún ẹni o, lọ kó gbogbo ẹrù ẹ pátá tó wà nílé Yọ̀mí, kó wá ibi tó máa kó lọ. Tó ò bá wá ríbi tó máa kó lọ, máa bọ̀ lé mi. O ò lè sọ̀rọ̀ ẹ di nànà mù, o ò lè sọ̀rọ̀ ẹ di dàkúdà nítorí pé. Will you stop saying you love him? You love him, you love him what? Mama, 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 kí n torí fóònù wá ṣe wèrè fún ẹ bẹ́ẹ̀. You love what? He's not loving you again, he's loving the ọmọ ọ̀dọ̀. Hello? Mo ní kó kẹ́rù ọmọ kan bí ni mo bẹ́ẹ̀ sọ. Bring your things here, I will settle it tó bá yá. Ẹ̀hẹ́. Adéníkẹ́. Ah, náà tó kọ̀ tí ọ̀rọ̀ yìí àbí mi ibi yóò kìí ṣojú lásán. The man is talking the same thing, the woman is talking the same thing, and the ọmọdé are taking over the house.
Àṣẹkù ọmẹdún, àṣẹkù ọmẹdún ooo. Wọ́n ní tọ́ lè domi, ìtọ́ ti padà wá domi. Wọ́n ní ṣáláńgá ò lè di kànga.
Hello, mọ́mì. Ẹ káàsán mà. Mọ́mì, tẹ́ bá rí mi nísìnyí jùgbà tẹ́ rí mi lọ yìí. Mo ti fine bàjẹ́. Mo kàn ń gbádùn ní. Báwo ni owó tí mo fún yín yẹn? Ṣé ó sì tó yín ṣá? Ó ṣì kù. Ok. Ṣé mo tó ṣẹlẹ̀? Èmi àti bébì mi, à ní pẹ́ wá gbé yín wá sékòó. Ṣó ti yé yín? Yá, mo fẹ́ ralẹ̀ fún yín gan lọ́wọ́ Aláàjì Àmúbíẹ̀yà. Yes. Máa pè yín padà mọ́ mi, máa pè yín padà.
Rárá, mo kàn ní kí n wá bẹ́ẹ̀ ni. Mo mọ̀ pé ó ti rí bó ṣe rí, mo dẹ̀ mọ̀ pé àfọwọ́fà ara mi. Àmọ́ jọ̀ọ́, Mo fi Ọlọ́run ọba bẹ̀. Kó dẹ̀ fọkọ mi sílẹ̀. Everything ti turn upside down. Jọ̀ọ́, ṣàánú mi, mi ì ṣèkà fún ẹ. Jọ̀ọ́ torí Ọlọ́run.
Òṣì. Wo bó ṣe ń sọ̀rọ̀ láàárẹ̀ tó fi inú lè sílẹ̀. Kí n fi ọkọ ẹ sílẹ̀. Tàbí kí wọ́n fi ọkọ tèmi sílẹ̀. Oh, ó mì pé kí n kúrò nílé nìyẹn o. Kí n fi inú lè sílẹ̀. Gbogbo àwọn cars tó wà ní compound. Gbogbo bí mo ṣe ń jayé dódódódódódó rẹ máa sunkún. Ó ṣàrí àbọ̀ rẹ ni. Ó ṣàrí ìzẹ́nẹ̀ tí mo wọ̀. Má jẹ́ kó mi ẹkún ẹ̀kọ́ sí mi lára. Wo mi bá ti lé ẹ tipẹ́ tipẹ́. But mo kàn ní kí n pìtì ẹ ní pé torí pé o lè má rí ibi tó o lè lọ. Ṣé kí n sọ fún ẹ? Mi ò lè finú lè sílẹ̀ o. You understand? Tí bá ti mọ̀ pé bó ṣe wà nílé o láìkí ẹ. Bóyá o máa kó òṣì ẹ, wọ́n dàwọn àdé wa kó jáde. Rubbish! Ṣé bí ẹgbẹ́ ke wá? Ń rùn sí mi gan.
Yes, baby.
Sweetheart, wọ́n lọ bọ̀.
Kí ló ṣe?
Látijọ́ tí mo ti bèrè 10 million lọ́wọ́ ẹ̀, wọ́n ti ẹ̀ ṣe anything. Àwọn ṣòfẹ́ fún mi ní. Owó ìkéré fún ẹ láti fún mi lówó lọ́wọ́ lọ́kọ̀ mi.
Owó ₦10 million kì í ṣe máa fi bẹ̀rẹ̀ owó ọgbọ́n owó tó pọ̀ ni. And then honestly, kò ń ṣe pé mo fẹ́ fún ẹ. But o ṣáà mọ̀ pé joint account mo rán pẹ̀lú you guys. So bó ṣe wà yẹn, mi ò lè gbowó jáde tí ò bá mọ̀ pa èmi máa sign, òun máa sign. Ọ̀rọ̀ joint account ṣe rí nìyẹn.
So mí pé o lè gbówó jáde báyìí tí ó bá sáyẹ̀nsì.
Tí ní kẹ́ wà fún mi, mi lè wò. Ìwé account mo ti ń rán kọ́lọ́n tó gbé mi pàdé ìwọ ni wọ́n bá jẹ́ wọ̀ ni mo ṣe ìwé account yẹn pẹ̀lú mi. Ìdájà nfa ìmú tẹ̀ tún lè sọ fún báńkì pé tèmi ò bá sign, ìwọ ni lè dá sign kí wọ́n dá gbowó. You know? But I mean, the only condition tí mo lè fi gbowó, tóun náà lè fi gbowó ni pé tí kọ̀ọ̀kan wa ò bá sí náà, bóyá tá bá kú. You understand? Tèmi bá kú sí, ó lè dá gbowó lẹ́yìn mi. Tóun náà bá kú, mo lè gbowó lẹ́yìn. That's the only condition.
Tí nǹkan ní ìwà sílẹ̀ ní àlejò láì tó lè gba owó.
But don't worry, don't worry. Kò tí ẹ̀ ní dé level kú. The only thing tí máa ensure ni pé màá mọ bí mo ṣe máa dọ́gbọ́n ọgbọ́n tí màá fi make it sign. Ìmọ̀ bí mo mọ̀ ọ́ bá fẹ́ ni máa fẹ́ ṣe. I love you more darling. Yeah. Ah.
Ah, ebi pa mí gan.
Ibi tí ń pa èmi náà. Má bẹ̀rù mọ́. Níkẹ́! Níkẹ́!
Yes.
Ṣé tí ń jù látẹ̀kùn ni?
Láì kí ẹ máa ń ṣe iṣẹ́. Níkẹ́ náà, why are you doing this? Kí ló tó ń ṣe báyìí? Ebi yìí pọ̀ náà, ebi ń pa mí, ebi ń pa lára. Dáhùn náà, kí ló tó ń wo bèbí Kingsway? Mo ló ń jẹ dà.
Ṣé kò gbọ́ ni?
Níkẹ́. Kò tí ì jiná. Ló take ẹ 45 minutes láti dáhùn. Jọ, kí ló ṣe? I see. Jọ lọ tí ọwọ́ ẹ̀bọ̀n náà yẹn kó lè tètè jiná tó lè bí ń pa wá.
Bẹ́tà.
Má lọ náà.
Ibi ń pa mí tètè náà. Baby,
Má bẹ̀rù jàre. Tí o bá gbóúnjẹ débí in the next 20 minutes, máa gbé ẹ jáde wá lọ́jọ́.
I trust you.
Gbé ẹ jáde wá lọ́jọ́.
I love you, baby.
Adájú oúnjẹ rádaràda tó ṣe oúnjẹ tí òògùn táwọn ọdún jẹ tẹ́lẹ̀tẹ́lẹ̀ tó ń pàkúta tí yọjá.
Máa lọ, o ti ẹ̀ mójú. Kí ni?
Wọ́n ní máa ń ní láti bá kò ṣe.
Wọ́n ló ń jà
Ní láti bá kò ṣe àgbà tó bá lómi ní òkè ń dún, òun ní òní kankan jẹ́ kó máa dún. Jẹ́ kó máa dún.
I love you, baby.
I love you more, darling.
Èmi tí mo ní ìdí owó ni Yomi bá mi sọ̀rọ̀ joint account. Ṣé mi tó jẹ́ pé ₦2,000 nìkan ló wà lọ́wọ́ mi? Ó ní pé Adénìkẹ́ nìkan ló lè sáì. Mo dẹ̀ mọ̀ pé Adénìkẹ́ kò ní fẹ́ sáì. Ó dà, mo ti mọ nǹkan tí mo máa ṣe.
Ara lámọ̀ a ò mọnú ara wa. Èmi àpọ̀nkànlé máa yọ ọkọ̀ sí. Máa dáná tó dáa fọ́kọ. Máa bomi fọ́kọ. Máa tún fọkọ̀ lé lórí ibùsùn. Tó bá ń gbọ́ gbègbègbè, kó jẹ́ tètè ráwọn gbé. Kó má fi wàásù gba dọ́là lọ́wọ́ ẹ. Ayé láti bá káfẹ́ràn sẹ́nu káwárí. Alọ́ba. Ooo. Erégele ni. Erégele ni ooo. Erégele eré orí kẹ̀kẹ́. Àṣekù ọmẹdún. Àṣekù ọmẹdún ooo. Erégele ni. Erégele ni ooo. Erégele ni ooo. Erégele eré orí kẹ̀kẹ́. Àṣekù ọmẹdún. Àṣekù ọmẹdún ooo. Wọ́n ní tọ́ lè domi, ìtọ́ ti padà wá domi. Wọ́n ní ṣáláńgá ò lè di kànga, ṣáláńgá di wá padà wá di kànga, ó sú mi. Wọ́n ní orí òní padà wá di irú, irú padà dorí mọ́ wọn lọ́wọ́, ó sú mi. Ayé ò lọ bẹ́ẹ̀,
Ah, can you imagine?
ayé ò gbà bẹ́ẹ̀, ohun tá a bá fi sílẹ̀ lẹ́nu ewúrẹ́ ń tó.
Time tí lọ tó báyìí mi lè tí jẹun.
Àkọ́rí kan dà o, ohun orí ò dà o, kó lọ sẹ́nu bá ṣe hàn o. Àfọwọ́fà ẹni ló máa ń di kàyéfì mọ́ni lọ́wọ́, gbogbo aláfọ̀hún tó dára.
Joint account, joint account kọ́, jọ́ni jọ́ni ni. Ọkọ mi. Bí mo ti rí oúnjẹ. Ọkọ ló ní. Ìwọ kò ló lóúnjẹ.
Inú mi.
Ìwọ kò ló ní.
Kí ló ṣẹlẹ̀?
Jọ̀mí, wọ́n jẹ́ kí kò ṣe.
Jọ̀mí.
Ìwọ kò ló ní. Ìwọ kò ló ní.
Ó já mi jẹ, ó já mi jẹ, ó já mi jẹ, ó já mi jẹ, ó já mi jẹ,
Jọ̀mí.
Yé!
O poison ọkọ mi! O poison ọkọ mi!
Gbàgbé ẹ̀rọ tí wọ́n ṣe.
Yomi, hospital! Hospital!
Erékélé erékélé ni ooo. Erékélé lórí kẹ̀kẹ́ àṣekù ọmọdún àṣekù ọmọdún ooo. Erékélé ni erékélé ni ooo. Erékélé ni erékélé lórí kẹ̀kẹ́ àṣekù ọmọdún àṣekù ọmọdún ooo. Ayé iṣẹ́ ẹni ọ̀tọ̀, ayé ọmọ ẹni ọ̀tọ̀ ni, ayé ọkọ ẹni ọ̀tọ̀ ni ó, ayé ìyá ọkọ ọ̀tọ̀ ni, ayé bàbá ọkọ ọ̀tọ̀ ni ó. Àyè obìnrin tó fẹ́ pẹ́ nílé ọkọ o, ó ṣe kókó, ó ṣe pàtàkì ká máa fìfẹ́ hàn síra wa. Torí lọ́bẹ̀ ló lọ́kọ ká má finá sórí òrùlé sùn. Ó léwu